Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọba. Ìyìn yẹ ọ́, ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọba àwọn ọba tí ń jí ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká dìde ká bẹ̀rẹ̀ sí máa yìn, kí a máa kí Olúwa pé ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọba. Ta ni ká fi wé o? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta ni ká fi ọ́? Bàbá wa àti Ọlọ́run wa ní àárọ̀ yìí, a gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tí ò ní àfiwé, Ọlọ́run tí ò ní àfijọ́, àjíǹde àti ìyè, gbẹngbẹlẹ́kú tó dá níbi ó wù, ọba àwọn ọba, gba ọpẹ́ wa. Pé ẹ tún rí wa mú wa rí ojúmọ́ tòní ọjọ́ 17, ọjọ́ 27 oṣù kẹwàá 2022. Ọlọ́run ògo ni fún yín, Ọlọ́run ògo ni fún yín, Ọlọ́run wa ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ ní orúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, a kí wa pé a kú ojúmọ́ tòní. Ojúmọ́ yìí, ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún yín lórúkọ Jésù. Gbogbo èròǹgbà Sàtánì, gbogbo èròǹgbà òkùnkùn, gbogbo ìmọ̀ òkùnkùn, bẹ́ẹ̀ tí ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi yìí lórúkọ Jésù lórí ayé yín lónìí ni àti ní ọjọ́ iwájú, kó di ìtẹ̀mọ́lẹ̀, kó di asán, kó fẹ́ dànù. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wá ní èní là ń rí nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 àti 10, èyí tí ó kà báyìí wípé fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ, bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì tuntun. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní ìpè láti fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa. Ìpè láti fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa. Tí ẹ bá wo gbólóhùn yìí, ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbọ́ Olúwa gbọ́, òun la fi ara ìpè tí a gbọ́dọ̀ jẹ́ ni pé fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo ìbísí oko rẹ. Ó ní bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò kún fún ọtí wáìnì. Ẹ lè rí ìpè yìí, ẹ lè rí ìpè yìí ẹgbẹ́ tó jẹ́ bí ìpè sí ìbùkún, torí wípé ẹ wo ìlérí tí ó wà lẹ́yìn ìpè yìí, ẹ wo ìlérí tí ó tẹ̀lé. Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé kò sí tàbí ṣùgbọ́n ńbẹ̀. Lórúkọ Jésù, ó ti dára fún yín. Oore ọ̀fẹ́ téèyàn fi gbégbèsè ti mú ayé ẹni bọ́ sí ìpele tó ga. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ sínú ayé yín. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpè láti fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa àti ìtumọ̀ ẹ̀. Abala ìkejì, ó ní ipa ọ̀nà tí a lè gbà fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa. Abala ìkẹta ni ìpele ìbùkún tó wà fáwọn tó bá ń fi ohun ìní wọn bọ̀wọ̀ fún Olúwa. Ní abala àkọ́kọ́, ìpè láti fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa àti ìtumọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ẹ gbọ́, kì í ṣe ọ̀rọ̀ àríyànjiyàn, kì í ṣe pé bí mo bá fẹ́, ó ní fi ohun ìní rẹ, kì í ṣe pé bó o bá fẹ́.
Kì í ṣe pé ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ti gba Olúwa gbọ́ kí wọ́n gbọ́rọ̀ yìí, kí wọ́n sì kíyèsí. Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Lẹ́yìn tí a ti fi ẹ̀mí wa, ọkàn wa, ara wa, a tún gbọ́dọ̀ fi ìní wa bọ̀wọ̀ fún Olúwa. Kí ni tó túmọ̀ sí? Ìyẹn ni pé ohun ìní wa ń tọ́lọ́run fún wa, ká fi pọ́n Ọlọ́run lé, ká fi gbé Ọlọ́run ga, ká fi fi ògo fún Ọlọ́run, ká mọ̀ wípé òun ló ní, òun ló ní, òun ló ní ohun gbogbo. Ká mú ṣe ní ọ̀ká. Nígbà téèyàn bá mú nǹkan lọ síwájú Olúwa, ẹni ohunkóhun téèyàn bá mú lọ, èèyàn ò gbọ́dọ̀ kánjú kó, èèyàn ò gbọ́dọ̀ sorí kó, èèyàn ò gbọ́dọ̀ somú kó, èèyàn ò gbọ́dọ̀ máa sunkún. Ló fi sọ pé Ọlọ́run fẹ́ràn onínú dídùn ọlọ́rẹ. Kì í ṣe nǹkan àfẹ́kúnṣe. Bínú tí Ọlọ́run fún wa, kì í ṣe gbogbo ẹ̀ la mú wá. Díẹ̀ náà ni a mú díẹ̀ wá ni. Nítorí náà tí wọ́n bá sọ pé fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa, dáàdì àti mọ́mí, ó túmọ̀ sí fífi ohun ìní tọ́lọ́run fún wa láti fi gbé Ọlọ́run ga, láti fi pọ́n Ọlọ́run lé, láti fi ka Ọlọ́run sí, mímú nǹkan wá síwájú Ọlọ́run tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú, tọ̀wọ̀tọ̀wọ̀ ló ń túmọ̀ sí. Láì fajúro, ó ti dára fún yín. Ẹ jẹ́ ká bọ́ sí abala mìíràn. Ẹ mọ̀ lọ́nà tó dára gan, kéèyàn ò mú nǹkan lọ síwájú Olúwa, kéèyàn ò fi nǹkan fún Olúwa lọ́nà tó dára, lọ́nà tó buyì kún ni, lọ́nà tó buyì kún Olúwa, lọ́nà tó pọ́n Olúwa lé, lọ́nà tó gbé Olúwa ga. Ó bọ́ sí ipa kejì. Èyí ni ipò ọ̀nà tí a lè gbà fi ohun ìní wa bọ̀wọ̀ fún Olúwa. Onírúurú ọ̀nà ni ọmọ Ọlọ́run, ẹni tó bá ti gbàgbọ́ là ń bá sọ̀rọ̀ yìí. Ẹni tó bá ti gbàgbọ́ tó ti tí a ti rà padà ní ọ̀rọ̀ yìí bá wí. Ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Ní ipa ọ̀nà wo? Ipa àkọ́kọ́ téèyàn máa ń gbà fi ohun ìní rẹ̀ bọ̀wọ̀ fún Olúwa, ó ní nípa ìdámẹ́wàá sísan. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀wọ̀ tó ga ni àti bọlá fún? Pé nínú iṣẹ́ tó fún mi o, ìdá kan nínú mẹ́wàá rẹ̀ nìyí, nítorí èmi ọgbọ́n mi kọ́ ló mú wá. Kì í ṣe ipá mi, kì í ṣe akitiyan mi. Ìbọ̀wọ̀ àti ìbọlá tó ga ni láti yọ ìdá mẹ́wàá nínú èrè nǹkan tó ń wọlé fún wa. Ìbọ̀wọ̀ tó ga ni. Kì í tún ṣe yẹn nìkan, wọ́n tún ń pè nǹkan kan ní àkóso, àkọ́so, àkọ́so. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ níbí báyìí. Ó ní àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ̀. Àkọ́so yíyọ, ìyẹn ni bóyá ní ọdún ẹ̀ẹ̀kan lọ́dún níbẹ̀rẹ̀, ohun téèyàn bá kọ́kọ́ rí, ohun èrè téèyàn kọ́ rí, ohun tó kọ́ wọlé fún yàn, pé Olúwa, ẹni tí a bá torí rẹ̀ padìẹ, ìwé rẹ̀ ní í jẹ. Pé èèyàn, pé ohun tí mo kọ́kọ́ rí nìyí, mo fi fún Olúwa. Mo fi fún Olúwa. Wọ́n máa ń lò fún ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run ni. Ó jẹ́ ìfi ohun ìní ẹni bọ̀wọ̀ fún Ọlọ́run tó ga. Àwọn ọ̀nà tá a lè gbà yípo ọ̀nà ni mo ń sọ fún wa. Kì í tún ṣe yẹn nìkan, àwọn àkànṣe ọrẹ fún iṣẹ́ Ọlọ́run ńkọ́? Àwọn àkànṣe ọrẹ fún iṣẹ́ Ọlọ́run. Bóyá wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ dájọ́ sílẹ̀, wọ́n fẹ́ ṣe ilé ìjọsìn, wọ́n fẹ́ ṣe nǹkan kan nílé ìjọsìn, wọ́n fẹ́ ṣe àwọn ìsọjí ìta gbangba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kéèyàn fi ọrẹ, èèyàn ò mọ̀ọ́mọ̀ mú ọrẹ ńlá, owó ńlá, kó sì fi sílẹ̀ wípé ẹ lọ fi ṣe. Kéèyàn ò máa ná àwọn owó rẹ̀, nǹkan tọ́lọ́run fún, kó máa fi gbé iṣẹ́ Ọlọ́run, kó máa fi ti iṣẹ́ Ọlọ́run lẹ́yìn, kó máa ná sínú ìjọba Ọlọ́run láti mú kó máa fẹ̀ síwájú, kó máa ná láti mú kí iṣẹ́ kó rọrùn fún àwọn èèyàn Ọlọ́run láti ṣe. Dáàdì àti mọ́mí, mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìpele ìbùkún tó wà fáwọn tó bá ń fi ohun ìní wọn bọ̀wọ̀ fún Olúwa. Ẹ gbọ́, ìbùkún tó pọ̀ ni o. Ó ní bẹ́ẹ̀ ni àká rẹ̀, ìyẹn ni àpò rẹ̀, ilé rẹ̀ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ kíni? Àlàáfíà, ìlera, ayọ̀, ìfọ̀kànbalẹ̀, ìsinmi, ọmọ gidi, aya gidi, ọkọ gidi, ọjọ́ iwájú tó dára, owó, wúrà àti fàdákà. Ó ní àká rẹ̀ yóò kún fún lọ́pọ̀lọpọ̀ àti àgbá rẹ̀ yóò kún fún ọtí wáìnì. Torí tá a bá ń sọ nípa ìbùkún, kì í ṣowó nìkan ni. Owó tó kéré ní ìbùkún Ọlọ́run, àlàáfíà, ayọ̀, ìfọ̀kànbalẹ̀, ìsinmi, ìlera pípé, ẹ̀mí gígùn, ìbùkún Ọlọ́run ni. Ọkọ gidi, aya rere, ìbùkún Ọlọ́run ni. Ìbùkún nípa tẹ̀mí àti tara, ó ní àká rẹ̀ yóò kún fún. Ẹ wo àwọn ìbùkún Ọlọ́run, ẹ wo ìlérí tọ́lọ́run ti ṣe. Mo gbàdúrà ní àárọ̀ yìí, mo sì fẹ́ kẹ́yin náà béèrè pé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Tí a fi máa ń fi ohun ìní ẹni bọ̀wọ̀ fún Ọlọ́run, pé kí Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, pé a máa ń fi ohun ìní ẹni bọ̀wọ̀ fún Ọlọ́run nípa mímú ìdámẹ́wàá, sísan ìdámẹ́wàá, nípa sísan àkóso, nípa fífi ṣíṣe ọrẹ àkànṣe fún iṣẹ́ Ọlọ́run. Ẹ sọ fún Olúwa. Bí èèyàn bá ṣe ń fi sílẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe máa rí. Bí èèyàn bá ṣe ní ọkàn ìfifúnni bẹ́ẹ̀ ni a máa tẹ́ lọ́rùn. Mo gbàdúrà wípé lórúkọ Jésù, bẹ́yìn náà ti ń gbàdúrà, oore ọ̀fẹ́ rẹ̀ lórúkọ Jésù kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ téèyàn fi ń fi ohun ìní rẹ̀ bọ̀wọ̀ fún ẹlẹ́dàá rẹ̀ lórúkọ Jésù kó wọnú ayé yín. Ó yá, ẹ̀mí àti agbára àti oore ọ̀fẹ́ rẹ̀ ó yẹ gbà. Ẹ̀mí àti agbára àti oore ọ̀fẹ́ ìfifúnni ó yẹ gbà. Ẹ̀mí àti agbára àti oore ọ̀fẹ́ tá a fi fi ohun ìní ẹni bọ̀wọ̀ fún Ọlọ́run Elédùmarè lórúkọ Jésù ó yẹ gbà. Ẹ sì gbọ́ mi báyìí, ayé yín ò ní wà bákan náà. Oore ọ̀fẹ́ náà wọnú ayé yín, ayé yín kúrò lójú kan, ẹ ti bẹ̀rẹ̀ sí ráàánú gbà ní orúkọ Jésù Olúwa wa.